In the next 20 years, majority àwọn ọmọ wa, even 99.5% wọn ni wọ́n á educate, ni wọ́n á wà literate, torí wọ́n á pé. So nǹkan ó yí padà dáadáa jù báyìí lọ. So ètò ẹ̀kọ́ ó rọrùn. Gbogbo ìgbà táwa ń kàwé lórí hard copy yẹn, tí a bá ń kàwé nígbà táwa léwe, a máa háwèé sórí ni. Ìgbà míì á ka ẹsẹ̀ sínú omi, ìgbà míì a máa jẹ obì ká má bàa sùn. Kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn, nítorí pé ẹ̀rọ wà tí òyìnbó ti fi sọ ayé wa di ẹ̀rọ. So in the next 20 years, nǹkan ó tún wá rọrùn jù báyìí lọ.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kú déédéé ìwòyí o, gbogbo ojú tó wò wá káàkiri gbogbo àgbáyé. Ẹ káàbọ̀ sí orí ètò wa, Teachers Experience, ìrírí olùkọ́ nínú iṣẹ́ ìkọ́ni, láti iléeṣẹ́ African Children's Network Television. Ọpẹ́ pàtàkì sí Elédùà tó jẹ́ ká wà láyé di ọjọ́ òní. Bákan náà, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Aṣíwájú Abíọ́nà Adékúnlé. Lónìí pẹ̀lú mi, mo ní ènìyàn pàtàkì pẹ̀lú mi, Comrade Olúmídé James Oyèbámijí, tí wọ́n jẹ́ Education Secretary fún Ìbàdàn South East. Ẹ káàbọ̀ sà.
Ẹ káàsán, atọ́kùn.
Yes sir. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè introduce ara yín, ilé ìwé tẹ́ lọ, ibi tẹ́ a ti gbé bí yín?
Ẹ ṣe, atọ́kùn. Orúkọ mi ni Honourable Comrade Oyèbámijí James Olúmídé. A bí mi ní 50 ọdún ó lé díẹ̀ sí agboolé Òde Ajé Aláṣẹ ní Ìbàdàn. Mo jẹ́ ọmọ bíbí ìbílẹ̀ Akínyẹlé Local Government. Ibẹ̀ ni mo ti wá. Ibẹ̀ náà ni mo dẹ̀ ti lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, Methodist Primary School ọ̀kan kan ní Akínyẹlé Local Government. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi. Mo lọ sí Community High School Ọ̀lànlá nínú Akínyẹlé Local Government yẹn náà ni. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo tún tẹ̀síwájú láti lọ sí Teachers Training College, àwọn pè ní LATTC Ìṣẹ́yìn. That was 1990 to 1993. Ṣùgbọ́n tí mo kúrò ńbẹ̀, mo tún tẹ̀síwájú bákan náà. Mo lọ sí College of Education Ìkẹrẹ Èkìtì. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sí iléèwé gíga. Mo parí ní 2008. Ṣùgbọ́n tí mo kúrò ńbẹ̀ ni mo gbaṣẹ́ kí n tó wọ yunifásitì yẹn. Mo gbaṣẹ́ ìjọba ní ọdún 37 sẹ́yìn, 32 years, I mean 33 years back. That was 1990, 1993. So ó túmọ̀ sí pé ó kù díẹ̀ tí màá fi iṣẹ́ ìjọba sílẹ̀.
Retire.
Lẹ́nu iṣẹ́ yẹn, a ti ṣe alábàápàdé oríṣiríṣi nǹkan lójú ọ̀nà tí a lè fẹnu sọ tán. Tẹ́ bá fẹ́ gbọ́, a máa jẹ́.
Mo lérò pé ẹ máa share pẹ̀lú wa níbí báyìí lónìí.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ìlànà education lẹ wà gẹ́gẹ́ bí secretary education. Ẹ jọ̀ọ́, kí ni àwọn ètò tẹ́ rò pé tí ìjọba ní sílẹ̀ láti jẹ́ kí ètò ẹ̀kọ́ dára sí ní orílẹ̀-èdè tó wà? Àwọn policy wo ni wọ́n ti ṣe sílẹ̀?
Àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú UBEC, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú UB, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn oríṣiríṣi àwọn NGOs tá a dẹ̀ rí pé ó ń sọ àwọn èso kọ̀ọ̀kan lára àwọn olùkọ́ àti lára àwọn akẹ́kọ̀ọ́ wa. A rí pé ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ làwọn olùkọ́ ń lọ lásìkò yìí tó ń jẹ́ kí ètò ẹ̀kọ́ kó máa gbéra sí.
Gbéra sí.
Bẹ́ẹ̀ àwọn UNICEF, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn nípínlẹ̀ Ọ̀yọ́. A ní ìbáṣepọ̀ pẹ̀lú UNICEF, a ní ìbáṣepọ̀ pẹ̀lú gbogbo àwọn World Bank. So a rí pé ètò ẹ̀kọ́ ń dìde sí i, pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́ yìí. Nínú bí Nàìjíríà ṣe tó yìí, a rí pé ìpínlẹ̀ Ọ̀yọ́, Katsina àti ìlú kan náà ló jẹ́ ìlú tí ó tayọ díẹ̀ nínú ẹ̀kọ́, nínú ètò ẹ̀kọ́, pàápàá alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí. So ìjọba ń pín oríṣiríṣi àwọn èlò amáyédẹrùn Fáwọn olùkọ́ àti fáwọn akẹ́kọ̀ọ́ kí iṣẹ́ lè máa yá. A dẹ̀ rí i pé àwọn akẹ́kọ̀ọ́ wa, orí wọn ti ń jí, wọ́n dẹ̀ ń ṣe dáadáa sí ju ti àtẹ̀yìnwá lọ. Nínú àwọn nǹkan yẹn, tí olùkọ́ bá ń rí ẹ̀tọ́ ẹ̀ gbà lásìkò, wọ́n máa ń jẹ́ kí iṣẹ́ yá. Tí àwọn akẹ́kọ̀ọ́ bá ń rí àwọn èlò lò láti kó ṣiṣẹ́ nínú yàrá ìkàwé, wọ́n máa ń jẹ́ kí iṣẹ́ yá, so iṣẹ́ wa ń yá dáadáa.
Ẹ ṣé púpọ̀, sà. Ẹ jọ̀ọ́, kí ni àwọn ohun ètò tẹ́ ṣe sílẹ̀ láti jẹ́ kí àwọn tó ń kàwé ní ìgbèríko àtàwọn tó ń kàwé ní urban area, kí ni àwọn nǹkan tẹ́ fi tẹ́ ń ṣe láti fill in gap tó wà láàrin àwọn méjèèjì?
Program kan wà tí à ń pè ní BESDA, Better Education. À ń kó àwọn ọmọ tí wọ́n jẹ́ àwọn ọmọ tí wọ́n sí níléèwé, tí wọ́n ń rìn gbàrẹ̀gbàsẹ̀ káàkiri. A ní àwọn iléèwé fún wọn ní ìgbèríko, ìmọ̀sálásí káàkiri káàkiri. So ìbáṣepọ̀ wà pẹ̀lú ìjọba àti àwọn ará ìlú. Ìdí nìyẹn tó ṣe pé gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ out of school children, wọ́n ti ń bá àwọn ọmọ iléèwé, wọ́n ti ń bá wọn ṣe pọ̀, a dẹ̀ ti ń rí bákan náà. So a ní àwọn olùkọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìgboro bẹ́ẹ̀ yàtọ̀ sí iléèwé.
Síléèwé.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n jọ ń kẹ́, tí à ń kọ́ wọn bẹ́ẹ̀. A sì gba olùkọ́ fún wọn.
Ok. Kí ni ìpinnu educational system fún ọjọ́ ọ̀la àwọn akẹ́kọ̀ọ́?
Pẹ̀lú bí ètò ẹ̀kọ́ ṣe gbéra yìí, a ti wà ní digital system. Nǹkan ti yàtọ̀ sí bí ó ṣe ń rí tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
So nínú ìkẹ́kọ̀ọ́ àwọn ọmọ wa, a ní system kan tá à ń pè ní edu. So àwọn akẹ́kọ̀ọ́ wa láti ilé ẹ̀kọ́, láti ilé ìwé basic one sí basic three, so ẹ̀rọ wà fún wọn láti máa ṣiṣẹ́. Tìyẹn jẹ́ kí á mọ̀ pé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yóò dáa. Nígbà tí àwa wà níléèwé, pátákó la máa ń gbé lérí, slate la máa ń pè. Kò dà bẹ́ẹ̀ mọ́ sí, ayé ti ń lu jára wọn. So ọjọ́ ọ̀la àwọn ọmọ wa yóò dáa ju tiwa lọ pẹ̀lú bí a ṣe bí ètò ẹ̀kọ́ ṣe ń lọ yìí.
Àmín. Bá ṣe ń lọ. Ẹ ṣé gan ni, sà. Kí ni àwọn ìdojúkọ tí education sector tó ń dojú, àti pé báwo lẹ ṣe ń yanjú ẹ̀? Kí ni biggest challenges yín tí ẹ̀ ń tẹ̀ ń dojúkọ ní sector education?
Àwọn tí a lè sọ pé a sì ń dojúkọ, tí ó jẹ́ ìdojúkọ wa, kò pọ̀ lọ títí mọ́, nítorí pé ìjọba tó wà ní òde, wọ́n ń bá wa address àwọn issues tí à ń ní. Àwọn ìdojúkọ wa ju pé kí làwọn ọmọ wa nílò láti lò nínú yàrá ìkàwé wọn, kò sí tẹ́lẹ̀ bọ̀ tó ti ń wà nísìn. So ètò ẹ̀kọ́ ti ń rọrùn. Mo rò pé ọ̀rọ̀ mi yé. Ní environment ibi tí ọmọ bá ti kẹ́kọ̀ọ́, ó yẹ kí ó wà conducive. So ó ti ń wà bẹ́ẹ̀ sìn, ọmọ lè jókòó tí fáànù máa fẹ́ sí lórí. So nípa bẹ́ẹ̀, ètò ẹ̀kọ́ ń rọrùn sí ni, kò le koko mọ́ bíi tìgbà. Nígbà míì wà, nígbà táwa wà níléèwé, ẹgba náà fi máa ń bá wa wí. Ńsìn, à ń ráyè bá wọn ọmọ iléèwé sọ̀rọ̀ tí a dẹ̀ ní àgbọ́yé. So ètò ẹ̀kọ́ ń gbéra sí i. So kò sí ìdojúkọ kankan tí ó fẹ́ wà lọ títí mọ́. Bí ètò ẹ̀kọ́ sí ń lọ, ó sì tún máa rọrùn sí ni.
Kódà in 20 years, báwo lẹ ṣe rí ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè, especially Ọ̀yọ́ State yìí sí? Báwo lẹ ṣe rò bó ṣe máa rí?
In the next 20 years, Ah, bí Ọlọ́run ti wà, tẹ́mi ẹ̀ sì wà, ìjọba tó wà sí wọ́n sì ó tù wá lára.
Yìí bẹ́ẹ̀ ni.
A sì ń gbàdúrà pé ìjọba tó ń bọ̀ kó tún tù wá lára jù báyìí lọ. In the next 20 years, majority àwọn ọmọ wa, even 99.5% wọn ni wọ́n á educate, ni wọ́n wà literate, torí wọ́n á pé. So nǹkan ó yí padà dáadáa jù báyìí lọ. So ètò ẹ̀kọ́ ó rọrùn. Gbogbo ìgbà táwa ń kàwé lórí hard copy yẹn, tí a bá ń kàwé nígbà táwa léèwé, a máa háwèé sórí ni. Ìgbà míì, á ka ẹsẹ̀ sínú omi. Ìgbà míì, a máa jẹ obì ká má bàa sùn. Kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn, nítorí pé ẹ̀rọ wà tí òyìnbó ti fi sọ ayé wa di ẹ̀rọ. So in the next 20 years, nǹkan ó tún wá rọrùn jù báyìí lọ.
Teacher.
African Children Network TV, báwo la ṣe mọ̀ yìí pé ń gbádùn wa? Báwo la ṣe mọ̀ pé ẹ fẹ́ràn wa? Ẹ bá wa fìfẹ́ hàn, ẹ share, ẹ like, ẹ pín káàkiri fún àwọn ènìyàn. Àjọṣe wa ò sì ní bàjẹ́, ẹ rí ìtajì ṣe.
Ó dáa, ẹ ṣé gan ni sir. Ẹ jẹ́ ká kúrò ní orí ọ̀rọ̀ education, ká sọ̀rọ̀ nípa personal life yín náà. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ń cope pẹ̀lú iṣẹ́, family? Báwo ni ẹ ṣe ń juggle between ní méjèèjì?
Nígbà tí mo gba iṣẹ́ yẹn, mo ti mọ̀ pé iṣẹ́ tí mo gbà nìyẹn. Ẹni tí ó dẹ̀ jẹ́ ìyàwó mi nínú ilé, ó ti mọ iṣẹ́ tí mo gbà. Gbà tí ẹ ń pe orúkọ mi, you call me a comrade.
Yes sir.
Tí ẹ bá dẹ̀ pè yàn bẹ́ẹ̀, ó jẹ́ ẹni tí ó we used to fight for the emancipation of common man. So tí ẹ bá pè yàn ní comrade, á jẹ́ ọ̀rẹ́ àwọn èèyàn tí ò fẹ́ kí yà jẹ́ àwọn èèyàn. So ìgbà míì wà tá a bá jáde láàárọ̀, ó máa ń dalẹ́ ká tó dé, ìgbà míì àjòrò. So kò affect family torí pé wọ́n ti understand wa wípé ẹni yìí o, ó ti lọ gba ẹ̀tọ́ àwọn kan fún wọn, tendency kó pẹ́ wọlé wá. So ó ti mọ́ wa lára, kò affect ilé, a dẹ̀ ń ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ ká ṣe.
Ẹ ṣé púpọ̀ sir. Then gẹ́gẹ́ bí ipò pàtàkì tẹ́ ẹ dì mú nínú education, ẹ sọ̀rọ̀ nípa àwọn challenges, àwọn ìdojúkọ wo lẹ ti face Lẹ́nu iṣẹ́ yìí?
lẹ́nu iṣẹ́? Personally, n tẹ́mi dojú kún ní 2008, yes, 2008, nǹkan tí mo rí pé mo dojú kọ as a person ni pé I lost one election. I lost one election. That was 2008. National Association of Games and Sport Teachers, Oyo State Wing. So ìgbà yẹn, conspiracy ló wà, àwa mẹ́ta là ń contest. So tendency ẹnìkan náà ló máa lose election, ẹ get it, but ó hit mi lọ́dún yẹn because I have delegates. I have delegates. Tí ẹ bá ní 100 delegates fẹ́ dìbò níbì kan, ẹ̀ tó máa win election yẹn gbọ́dọ̀ ní like 51.
Bẹ́ẹ̀ni, tó bá fẹ́ win.
Yes, á jẹ́ pé one ló fi win election yẹn.
ló fi win Election.
Mo dẹ̀ ní delegate like 90, but environment ó affect mi nígbà yẹn. There was heavy strike there. Ó jẹ́ kí n lọ so ọjọ́ tí mo ní challenges yẹn ẹnu iṣẹ́. I dey overcome it by God's grace.
Olúwa ṣeun. Then ipò tẹ́ wà yìí, advice wo lẹ lè fún ìjọba, àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ papọ̀ kí tí wọ́n lè fi jẹ́ kí ẹ̀kọ́ yẹn kó go ní ìrọwọ́rọsẹ̀, kí gbogbo ẹ̀ lè?
Nínú ìmọ̀ràn mi, ìjọba ní n tí mo fẹ́ sọ fún wọn, olùkọ́ ní, òbí ní, akẹ́kọ̀ọ́ ní. Ní abala ti ìjọba, bóyá ìjọba ìbílẹ̀ tàbí ìjọba ìpínlẹ̀, ìjọba níjọba ń jẹ́. Kíjọba ó pèsè àwọn nǹkan amáyédẹrùn bí mo ṣe ń sọ yẹn sí fún àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́, àwọn ohun èlò fún àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́. Nígbà míì wà tí ó ṣe pé chalk la máa ń lò. Ìdí nìyẹn tẹ́ fi máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ tí wọ́n ń lo glasses like wọ́n sì nǹkan ti yí padà.
That's
Ó ti di pé marker là ń lò ń sìn. Kíjọba dẹ̀ máa sanwó àwọn òṣìṣẹ́ wọn dáadáa.
Bó ṣe yẹ kó ṣe.
Kí àwọn òṣìṣẹ́ kan dẹ̀ máa, kíjọba máa fún wọn ní workshop ní òrèkóòrè, á jẹ́ kí ọpọlọ olùkọ́ máa jí pépé. Ṣé wá rí àwọn olùkọ́ náà, àwa náà ní láti kó ipa tiwa, torí kì í ṣe gbogbo wa là ń ṣiṣẹ́ bó ṣe yẹ. In every 12, tendency kí Judas méjì wà ń bẹ́ẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
So ká ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ ká ṣe. Tí èèyàn bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe, àwọn ipò kan wà tó yẹ kéèyàn dé tí èèyàn ò ní lè dé. So kí olùkọ́ kópa tiẹ̀ nígbà tíjọba bá ti kópa tiẹ̀. Ipa táwọn òbí ni pé kí wọ́n fún àwọn olùkọ́ ní ìfọwọ́sowọ́pọ̀. Ọmọ ń pẹ́ nílé, ó yẹ kóbi lè sọ fún ọmọ pé kó tètè sùn, kó lè tètè jí láàárọ̀, kó lè tètè débi iléèwé ẹ̀.
Iléèwé.
So òbí mi, àsìkò tọ́mọ yẹ kó lọ síléèwé ní òní kó lọ pọnmi wá. So ipa tòbí náà wà. So ohun tó dẹ̀ máa mú ìfàsẹ́yìn wá fún ọmọ at times ni pé ọmọ mi lè má jẹun jáde kúrò nílé.
Á rẹ̀ nígbà tó bá wà ó máa rẹ̀.
Ọmọ wa ń kíláàsì, bẹ́ẹ̀ ni.
So olùkọ́ ní, òbí ní, àwọn ọmọ náà ní. Láàrin ọmọ tí à ń bí yẹn, oríṣiríṣi làwọn ọmọ tá a dẹ̀ ní. Táyé yàtọ̀ sí Kẹ́hìndé. A rí i pé àwọn ọmọ míì lẹ, so òbí láti mú àwọn ọmọ ẹ̀ dáadáa kọ́ mọ́ bá jẹ́ já sí wàhálà lọ́jọ́ iwájú. So ipa tí àwa Mẹ́rẹ̀ẹ̀rin yẹn bá lè kó, á jẹ́ kí ètò ẹ̀kọ́ ọjọ́ iwájú wa, àwọn ọmọ wa kó dáa.
mẹ́tẹ̀ẹ̀ta. Ọjọ́ kó dára. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè sọ ìjọ́ wo nínú yín dùn jù nínú iṣẹ́, nínú ipò tẹwà pé the happiest day nínú profession yín?
Ẹ ṣe. Ah, ní 2022, 2022 ní a dìbò. You know I'm a comrade ma.
Yes sir, very well.
Ni mo wọnú NUT. A dìbò lọ́dún yẹn. Ìbò ẹyọ kan náà ni mo fi win, 93-94 ni. So ọdún yẹn jẹ́ ọdún tó yà mí lẹ́nu kàn pé, ah, ṣé mo lè win election yìí? Part tí mo wá, role tí mo ń play nínú EXCO yẹn, a standing committee member, the highest organ of NUT ni mo nípa tí mo kó. I was on that position kí wọ́n tó wá fi lẹ́tà yìí, lẹ́tà ọ́fíìsì tí mo wà yìí lé mi lọ́wọ́.
Lọ.
So mi tí ì parí tenure yẹn. So ó jẹ́ ohun tí ó wọnú ara wọn, tó jẹ́ ohun tó dùn mọ́ mi nínú pé, ah, lẹ́nu iṣẹ́ yìí, ṣé pé a lè. Then àwọn oríṣiríṣi nǹkan la ti ṣe lẹ́nu iṣẹ́ pé, ah, at least tẹ́ ẹ̀ máa wà lẹ́nu iṣẹ́ ìjọba, tó fẹ́ yàwó, tó bímọ, tó ń kọ́lé, tó ń ra mọ́tò, tí kì í ṣe kìíní ìkejì kẹta, ó yẹ kéèyàn lè dúpẹ́ lọ́wọ́ ìjọba àtọlọ́run. So inú mi dùn pé mo wà lẹ́nu iṣẹ́ yìí.
Ṣé ẹ lè sọ briefly the process of kẹ́kọ̀ọ́, bóyá kẹ́kọ̀ọ́ ṣàlàyé díẹ̀ the process of becoming the education secretary, àwọn kan tẹ́?
Thank God today. Mo kà kún oore ọ̀fẹ́ pé, ah, mo ráàánú gbà because I don't struggle for things. Wọ́n wá bá mi níbi tí mo máa ń jókòó sí nítorí mo ní team, mo ní tarmac tí mo ti máa ń ṣeré. So ẹnìkan ló wá bá mi, ọ̀rẹ́ mi kan ló wá bá mi pé, "Ah, you fit for this office." Mo wá béèrè pé kí ni àwọn, kí ni, what are the criteria? Wọ́n ní, "Ah, wà á ní káàdì ẹgbẹ́, wà á dẹ̀ ní voters card, wà á dẹ̀ dìbò local government." Gbogbo ẹ̀ ni mo ní, àti afẹ́kàwé àti gbogbo ẹ̀ Ọlọ́run ṣe fún wa. So téèyàn bá want to become an education secretary, kò túmọ̀ sí you must belong to that ruling party. Major major qualification.
Qualification.
Ọ̀dẹ̀ láti ní àwọn certain papers lọ́wọ́. So and must be a politician.
A politician. Ṣé ẹ ti ń gbọ́, ẹ̀yin olùwò wa? Ah, inú mi dùn púpọ̀ pé a pè yín, tẹ̀ jẹ́ wa. Ẹ jọ̀ọ́, ṣé tá a bá tún pè yín ní ọjọ́ mi, ṣé ẹ máa dá wa lóhùn ṣá?
Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, máa dá yín lóhùn. Mo dẹ̀ fẹ́ sọ pé kẹ́ ẹ má bínú, kí iléeṣẹ́ má bínú pé a fi ìgbà díẹ̀ pẹ́ ká tó.
Ah, no, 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 no. It was worth It was worth the wait, sir.
Next time, bá pè wá.
Láti ọ̀dọ̀ ọ̀gá wa pátápátá, wọ́n ní ká fún yín as a token kẹ́ fi ṣe owó ìrìnsẹ̀, kẹ́ má bínú. Láti iléeṣẹ́ wa African Children Network Television náà, wọ́n ní ká gbé eléyìí náà fún yín pé ẹ ṣé tẹ́ ẹ wá.
Iléeṣẹ́ African Children TV, mo dúpẹ́ ní ọwọ́ iléeṣẹ́ yìí. Iléeṣẹ́ yìí ó máa ròkè.
Àmín.
Iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín.
Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá.
Àmín.
Nǹkan kan ò ní sẹ̀mí yín fún wa.
Àmín.
Thank you very much and God bless you.
Amen. Ẹ̀yin olùwò wa, mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ nínú gbogbo ohun tí wọ́n ti sọ fún wa látàárọ̀. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ ṣé gan, ó dìgbà kan náà.